Tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí owó ló ti rí lọ́dọ̀ tí yẹn. Káàárọ̀, ẹ̀ káàsán, kúrọ̀lẹ́, ẹ̀ káalẹ́. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Orí ìkànnì BGI TV, bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn náà là wà. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tó tún bọ́ sójú ìwòran yín lónìí. Ẹ̀rí pẹ́ẹ́rì mo fi wọlé àsùjùà dáadáa náà báyìí ó là ń gbọ́ lẹ́nu àbọ̀ rẹ̀, ẹnìkan kì í gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. Èmi lọ́ọ́ máa pẹran lábàjẹ́ ọmọ àtàgbà káìsà ẹ wò máa mẹ́mú òwìrí ọ̀ máa jòkòǹgì ọ̀pẹ. Èmi lọ́mọ ẹwú kélé mọ́já mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé gúdúgbù fẹ́ bọ́ lónìí. Tá a bá gbàgbé, a rí i pé láìpẹ́ yìí oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń lọ kí Ìgbòho. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, nígbà tí kò tí ì di pé wọ́n lọ invade ilé ẹ̀, àwọn nǹkan yìí ló ń bíjọba àgbà yẹn nínú pé akínika ti gbọ́, ta ni wọ́n ọmọkùnrin tí gbá ń lọ títọ́ àwo lọ tán sọ lé ẹ̀ di Mẹ́kà tí wọ́n lọ kí ẹ. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá ń ṣe dáadáa láyé yìí, kò nídìí kó sọ fáwọn èèyàn pé kán pọ́n òun lé. Naturally làpọ́nlé máa wá bá. Kódà kó wà nù kọ̀rọ̀, Ọlọ́run á fi àpọ́nlé yẹn lọ bá ń bẹ̀. Ìgbòho nídìí kó sọ̀rọ̀ pé káwọn èèyàn máa wá kí òun. Dandan ni ẹni tó bá appreciate dáadáa á lọ kí Ìgbòho. Now, dídé tí Ìgbòho dé yìí, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ níjọba nífẹ̀ẹ́ àwọn aráàlú, bóyá lóòótọ́ ni wọ́n fẹ́ kí n tán pè ní security tó ń jà rànyìnrànyìn ńlẹ̀ yìí, bóyá lóòótọ́ ni wọ́n fẹ́ kó stop. Tá a bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, ìbànújẹ́ tó ga ó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílọrin. Ṣé mo yẹ ẹni tí wọ́n pa níbẹ̀? Gbogbo wọn ni wọ́n ṣe mass burial fún. Lóòótọ́, Muslim community ò ní wọ́n ṣubú lù. Àìmọye ìkọlù ní Christian community tó ti wáyé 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 wáyé, àìmọye tó ti kan mùsùlùmí náà. Èyí la fi mọ̀ wípé àwọn ará bí yìí la fi ń béèrè pé kí náà fẹ́ gan, because wọ́n bá pé wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni, kí ló dé tó ń pa Muslim? Tó bá lè jẹ́ pé wọ́n fẹ́ Christianize Nàìjíríà ni, kí ló dé tó ń pa Christian? Kò sí nǹkan tí wọ́n fẹ́ ju pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa. Wọ́n fẹ́ kó já wọn ní sole owner or sole controller ìran kọ̀ọ̀kan, bíi tí wọ́n ṣe ní north. Tẹ́ bá wọlé north nsìn, ẹ lọ anywhere ní north, Fúlàní ló ń control wọn bẹ̀. Aláwọn ni wọ́n ń jọba, àwọn ni wọ́n ń jẹ chief imam, àwọn ni wọ́n ń jẹ governor. Àwọn kọ́kọ́kọ́ north ni mò ń sọ yìí o, tó jẹ́ pé ilẹ̀ Haúsá pure làwọn ilé, àwọn Fúlàní náà invade bẹ̀. Fàpẹẹrẹ, ẹ wo Sokoto, ẹ wo Katsina, ẹ wo Kano, ẹ wo Adamawa, ẹ wo Bauchi, ẹ wo àwọn ibi tó jẹ́ kọ́kọ́ Fúlàní northerners territory. Ẹ rí pa àwọn Fúlàní nítorí pé wọ́n ti colonize wọn ti pẹ́. Irú ẹ̀ náà ni wọ́n ṣe ń lẹ̀ Yorùbá yìí. Àìmọye àwọn abúlé tó jẹ́ pé wọn ò tó dún. Ẹni tí mo gbé wá bí ní bíi 2 weeks ago, bàbá tí gbogbo wa náà rí tó ń sunkún, wọn ò bí wọn kú lábúlé wọn sì kan láwọn lo oko nílẹ̀ Yorùbá, lọ́báfẹ́mi Owódé local government lógùn State tíatíá ní wọn tó sọ pé àwọn ń lọ sóko. Oríṣiríṣi abúlé káàkiri káàkiri, kódà tó fi mọ́ gbòòrò. Nígbà tí Ìgbòho dìde ńjọ́ kìíní àná, tí Ìgbòho bẹ̀rẹ̀, gbogbo wa la rí pé decorum yẹn wà. A dẹ̀ rí pé ìbẹ̀rù wà fáwọn Fúlàní lórí wípé wọ́n ti gbìyànjú àgbétí báyìí lọmọdé ń gbégi eléra. Nígbà tí wọ́n rí pé àwọn ti gbé gbégbé àgbésọ́lẹ̀ báyìí ní tọmọlágídí ní Ìgbòho jẹ́ fáwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làwa Yorùbá lálẹ́ nìkan tí Fúlàní bẹ̀rù, kí ló dé tá a make use of that person judiciously? Ni mo ṣe ń béèrè lọ́wọ́ ìjọba pé ṣé lóòótọ́ níjọba ready wípé kí insecurity kó kúrò níran wa yìí? If it is true, Ní government ni wọ́n wà concern lórí security Nàìjíríà. I have a solution. The solution is that nínú ìran kọ̀ọ̀kan, a ní àwọn tí Ọlọ́run fún lágbára, tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, táwa náà dẹ̀ rí. Ìgbòho wà fúnlẹ̀ Yorùbá, aláwọn tó wà fún South South, aláwọn tó wà fún South East, aláwọn tó wà fún North Central, aláwọn tí wọ́n wà ní North West àti North East. Àwọn geopolitical zones tá a ní Nàìjíríà nìyẹn. Aláwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé gbòógì gbòógì báyìí ni wọ́n jẹ́. Èyí tí government yẹ ká ṣe ń sìn ni pé instead of wọ́n ti sọ ọ́ sí pé kò sí dialogue mọ́ pẹ̀lú àwọn Fúlàní, àdúpẹ́ fọlọ́run, wọn ò bá wọn dialogue mọ́. And thanks to Minister of Defence, ìyẹn ló dé ló sọ pé nítòun o, òun ò gbà pé kán dialogue pẹ̀lú wọn mọ́. But onírèsé ni wọ́n tó lóun ò fi gbá mọ́. Èyí tí wọ́n ti fi sílẹ̀ ò parun. Nínú àwọn ológun wa àtàwọn tó jẹ́ paramilitary, àwọn tí Buhari ti plant síbẹ̀ sì operate. Àwọn ẹni ni wọ́n encourage àwọn Fúlàní láti máa operate níṣó. Kò sírú strategy náà láyé tí wọ́n fẹ́ lò tí àwọn tí wọ́n wà nínú wọn tí wọ́n ní gbọ́. Kò sí pé strategy kan wà táwọn àwọn ológun, ìbá ṣe custom, ìbá ṣe immigration, ìbá ṣe army, ìbá ṣe air force, ìbá ṣe navy, ìbá ṣe pure army, gbogbo wọn, kódà nú ọlọ́pàá, gbogbo wọn ni Buhari make sure pé wọ́n plant àwọn tó ń pè repentant, wọ́n plant wọn sí. And today, look at the rate of havoc táwọn ẹni yìí cause. The solution to our problem is that kí government wo àwọn gbòógì-gbòógì ní political zone kọ̀ọ̀kan, kí wọ́n fi wọ́n ṣe olórí àwọn local security tara wọn. Irú for example sí ní ilẹ̀ Yorùbá tiwa tèmi mọ̀, Àmọ̀tẹ́kùn ti wà already, àwọn hunter ti wà already. Ṣe rí àwọn ajàgbara méjì yẹn, hunter, Àmọ̀tẹ́kùn, kán wá kó So Safe sí wọn àti vigilante group. Ah, tọ́ bá ró lórí tó dáa, ẹ gbọ́, Fúlàní wọn á sọ wọn á wà gbígbà o. Àmọ̀tẹ́kùn, vigilante group, So Safe àti hunter, ṣẹ́rá àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ṣe fojú di, torí kìí ṣèyàn lásán làwọn tó ń ṣe nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn. But the only problem tí wọ́n ní ni pé kò sí good coordinator kan gbòógì nílẹ̀ Yorùbá tá a lè sọ pé eléyìí. Ìgbòho ti wá dé sáàrin wa, government, Ìgbòho ti dé sáàrin wa. Ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ ìjọba ni pé Ìgbòho dé sìn, ó dá mi lójú gbangba pé Ìgbòho ò ní free láti máa yọ síbí yọ sọ́hùn. Mo mọ̀ pé kò ní fẹ́ ṣe é. Mo bẹ̀ ìjọba, tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa lẹ Yorùbá o, lẹ́ẹ̀dẹ̀fẹ́ kí n tó ṣẹlẹ̀ nílọrin yẹn kó tún máa ṣẹlẹ̀ mọ́, ẹ mú Ìgbòho. The only thing ni pé ẹ fún lófin ibi tẹ́ ẹ bá fẹ́ kó dé, má kọjá àyè o, ìta fẹ́ kó ṣe kó ṣe rè. Ìwọ àtàwọn èèyàn ẹ dáàbò bo lẹ Yorùbá. Ẹ wo, káwa Yorùbá sùn ká máa han oorun rẹ̀ lókù. Kẹ́ ẹ kó Àmọ̀tẹ́kùn, hunter, So Safe àti kílótúkù àti vigilante group, àwọn mẹ́rin yẹn, kan kó wọn, kan co-opt wọn papọ̀ síbì kan, kán wá pé àwọn àgbàlagbà àgbàlagbà, làwọn lọ́balọ́ba, lóyè lóyè, kí wọ́n á do fa Sunday Igboho fún wọn pé ó rèé o, kó jẹ́ olórí àwọn security outfit yìí. Kẹ́ẹ̀dẹ̀ yan àwọn army kọ̀ọ̀kan bá dẹ̀ need army, kò need káwọn army take care àwọn tó kù better wá ń tiwa, kẹ́ ẹ fi wálẹ̀. But the only thing is káwọn army wa kọ́ máa regulate activities wọn so that kó lè wà within the confine of the law nílẹ̀ Yorùbá, kó lè wà within the confine of Nigerian law, kó bá máa take laws into their hands. Tí Fúlàní bá gbọ́ lẹ́nìí wípé ìjọba yan Ìgbòho kó save ilẹ̀ Yorùbá, mo fọlọ́ búra wà láì, Announcement yẹn lásán lẹ ti máa rí tí Fúlàní ti máa kó ẹran wọn, because ẹnìkan ṣoṣo tó ń bẹ̀rù nílẹ̀ Yorùbá láyé yìí, Sunday Igboho ni. Kíjọba wá sọ fún pé, "Ok, wàá fi ẹ́ ṣe in charge àwọn security outfit mẹ́rẹ̀ẹ̀rin, kó wọn, ẹ co-opt wọn papọ̀, kán bá wọn bá wa ṣe meeting, káwọn bá wa náà kán bless wọn, kán fún wọn go ahead pé gbogbo olúgbò wa yìí tó wà káàkiri ilẹ̀ Yorùbá, àwọn gbó reserve táwọn Fúlàní kẹran sí, tán fi tán tibẹ̀ wá pa àwọn èèyàn nígboro, kán take care gbogbo bẹ̀, kán fumigate ẹ̀, kán make sure pé single Fúlàní apààyàn wọn ò sí níbẹ̀. Láìpẹ́ yìí làwọn military wa ni wọ́n lọ destroy camp wọn. Mo fẹ́ rántí state tó jẹ́ ní o, ṣé kìí ṣe Maiduguri? Wọ́n dẹ̀ destroy 200 camps. In fact, as a matter of fact, nínú àwọn camps yẹn, wọ́n sì bá àwọn kan táwọn ISWAP tí wọ́n kó pamọ́ síbẹ̀, about 50 or 70 of them tí wọ́n free, tó jẹ́ àwọn ẹni ẹ̀ ló fẹ́ helicopter kó wọn lọ, tó jẹ́ àwọn troop wa ẹ̀ ló fẹ́ helicopter kó wọn lọ. Bello Turji sìn, mo gbọ́ pé ó ń sá from one camp to the other ni, from one state to the other ló sá kiri sìn. Àwọn army ń try gan ní north, but àwa south ńkọ́? South West àgàgàgà àti mid central, ibi tó ń sá wá nìyẹn, Kogi, Kwara àti ilẹ̀ Yorùbá tó kù. Bọ́n ṣe ń shell wọn ní north tó ń sá yẹn, àwa là ń forí kó, àwa là ń forí kó. Tó bá ti lọ́wọ́ ìjọba nú sìn, mo mọ̀ pọ́kàn Sunday gan á balẹ̀. Àwa Yorùbá ní nǹkan tá a lè fi secure ara wa lọ́wọ́, but we need, a need kí wọ́n harmonize wa sójú kan, ká harmonize ara wa. Ó dẹ̀ dá mi lójú pé láíláí, Sunday ò lè tún sáré bẹ́ẹ̀ dìde pé yá, mo tún dé. No, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìgò kan kì í fọ́ nílé epo lẹ́ẹ̀mejì lòyìnbó sọ, ní Yorùbá sọ. Sunday Igboho ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Ní tí mo rọ ìjọba ni pé tó bá jẹ́ lóòótọ́ ní ìjọba nífẹ̀ẹ́ àwa Yorùbá, ní wọ́n fẹ́ kí ikú gbóná tán lọ fi pa wọ́n nílọrin yẹn kó ṣẹlẹ̀ mọ́. Bàbá wa Ládọjà, ẹ ti ṣe aláṣẹ tán, aláṣẹ yọrí láyé máa ń kí, ayé kì í kí aláṣẹ kù. A kí yín gan fàṣeyọrí tó dáa tó tóbi tẹ́ ẹ ṣe nípa ìbáwa rìnrìn kí wọ́n release Ìgbòho kó free, kán yọ wanted kó lórí ẹ̀. Ẹ ṣeun, bọ́tẹ́ tún bá wa ṣe gẹ́gẹ́ bí ntẹ́yìn náà gbé dání pé ààbò ilẹ̀ Yorùbá lẹ fẹ́. Irinṣẹ́ ní Ìgbòho jẹ́ fún wa. A lè gbà kí Ìgbòho wà redundant, kò ń wá bẹ́ẹ̀. Ọmọkùnrin yóò dẹ̀ ní fẹ́ gbégbèsè. I am too sure, mọ̀ pé kò ní ṣe anything. Aláwọn ọmọ ogun lẹ̀, aláwọn àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan ní wọ́n lẹ̀, kọ́ equip gbogbo wọn, kọ́ arms wọn. Tó bá jẹ́ lóòótọ́ o níjọba fẹ́ kí ilẹ̀ Yorùbá gbòmìnira kúrò lọ́wọ́ Fúlàní, tó bá pẹ́ lóòótọ́ níjọba fẹ́ kí sanity kó wà láàrin àwa Yorùbá, tó bá pẹ́ lóòótọ́ níjọba fẹ́ kí security wà láàrin wa, kíjọba bá wa pe Sunday Igboho. Mo tún tún sọ, kán fún lófin ibi tẹ́ ẹ fẹ́ kó operate dé. Ó yá, harmonize àwọn boys ẹ, ẹ kó àwọn Àmọ̀tẹ́kùn mọ́ra, ẹ kó àwọn vigilante, ẹ kó So Safe. Ìgbòho mọ báwọn ṣe máa ṣe. Kódà àwọn kan wà ní Oǹdó ńgbà kan tán pera wọn ní Kírìjì, àbí ó dàbí Kírìjì náà pera wọn, Kírìjì náà ni, tó yẹ pé wọ́n ní agbára. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, á kàn máa yà wá lẹ́nu àwọn alágbára alágbára tá a máa rí tán máa dìde ilẹ̀ Yorùbá ni, tí wọ́n máa support group yẹn. Ìjọba ò nídìí láti fún wọn lówó, kó jẹ́ pé àwọn ọmọ Yorùbá àtàwọn governors wa náà máa take care wọn. Ẹ rí pé ọmọ Yorùbá máa sùn, a máa máa ọrùn. Sanity ti dé bá zone, political zone tiwa nìyẹn. Kó tún ṣe bẹ́ẹ̀ náà fún East, àwọn tó wà patriotic, tí kìí ṣe trigger freak, tí wọ́n tó wà bloodthirsty, àwọn tí kìí ṣe ọpọ́ máa pàṣẹ síta tó, àwọn tí wọ́n ready lóòótọ́ níbẹ̀ láti secure geopolitical zone wọn, kó tún bá wọn yẹn náà dìde, kó ṣe bẹ́ẹ̀ náà South South. Mo fọlọ́ búra, Káwọn military wa, káwọn face north. Ẹ rí i pé kò sẹ́ni tó pápápá ní sanity máa wà Nàìjíríà, because wọ́n bá ti rí i pé north ò ṣe dúró fáwọn, South East ò ṣe dúró, South South ò ṣe dúró, South West ò ṣe dúró. Most of them are foreigners. Most of àwọn Fúlàní tẹ́ ẹ̀ rí tó ń pààyàn, tó ń ṣe, most of them are foreigners. Wọ́n wọ̀lú wa wá nígbà tó rí pé ibẹ̀ rọjú. Oníkálukú dẹ̀ ti sọ di brisk business. Wọ́n ti rí pé jíjìyàn gbé ti wà lucrative. Wọ́n pọ̀ dé, wọ́n á gbèyàn, wọ́n á gba, wọ́n á béèrè, ẹ fẹ́ gba 10 200 million. Àwọn èèyàn dẹ̀ lọ wá ẹni máa ta property àtà, wọ́n á kó fún wọn. Ìgbà míkẹrẹ wọ́n á kàn fi ṣọlá, wọ́n á kàn pa àwọn èèyàn lọ rẹ́rẹ́rẹ́ láì ní meaning, láì ní reason, láì lẹ́sẹ̀ táwọn ènìyàn ṣẹ̀. Àfi bí kìnìún, ẹ̀yẹn máa ṣọ́ kìnìún, ebi ló ń pa o. Bẹ̀tẹ̀ ẹran tí ò lè jẹ tán lọ́dún kan lòun nìkan máa pa, kò dẹ́ jẹ́ràn kàsì. Tó bá ti jẹ wọn bá tó máa jẹ́ ló máa fílẹ̀ náà yẹn máa jẹrà síbẹ̀, ó tún lọ pa mí lọ́la. Báwọn Fúlàní ṣe ń ṣe nìyẹn, láìṣẹ̀, láìrò, láì ní reason. And the major reason is that because they want to be dominant, they want to dominate. Ìgbòho oní generalissimo tèmi mọ̀. Kò wá burú o, táwọn lágbára náà bá tún yọjú pé àwa náà wà bẹ́ẹ̀ o, àwa náà àjọyìn o. Why tíjọba, bóyá state ní àbí federal, àbáwọn governors, association of the whole Western Region governors, tí wọ́n bá parapọ̀, tí wọ́n ti ṣe rí, àwọn ọba yẹn ti ṣe rí, tí wọ́n pè Ìgbòho sáàrin, táwọn governors wa náà bá lè ṣe, ẹ̀yin bàbá wa lọ́ba lọ́ba, ẹ lọ bá àwọn governors wa. Ìgbòho is there for every one of us. Kò dẹ̀ sọ pé ó ti sú òun. Kí wọ́n lọ bá kán fún ní power of attorney, kán fún lágbára pé yes, coordinate àwọn security wa. Bá dẹ̀ jẹ́ wọ́n máa dá mi ilẹ̀ ní afresh, táwọn tèmi wá sọ yìí tí wọ́n máa jẹ́ supporter, wọ́n máa dá mi ilẹ̀ ní afresh, táwọn yẹ́sẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn vigilante, àwọn sọ́sẹ̀ kankan tó máa kàn jẹ́ ìkùn olùkún lọ́wọ́, tó máa jẹ́ bíi kí mo gbàgbé wọ́n ṣe máa ń lò nínú terms ológun, tó máa jẹ́ pé àwọn kan máa jólùrànlọ́wọ́ fún wọn, tí Ìgbòho dẹ̀ máa jẹ́ commanding officer. I am too sure ṣe kò tí ẹ̀ nídìí kan tí ìbẹ̀rẹ̀ ẹṣẹ́, àfi tí ó bá dé tí gbọ́ Fúlàní tó bá gbọ́ pé tó tẹ́lẹ̀ ìtúgbò ó ṣe tẹ́lẹ̀, ó ṣe illegally, nísìnyí ó ti wá wà legalize, government ti fún láṣẹ. Ẹ wọ wàláhì, ẹ kàn dédé máa rí pé ẹ bá máa rí lójú títí táwọn Fúlàní máa dẹran sá lọ wáyé, because ẹran yẹn gbọgbọgbọgbọ tó ń dà yẹn, ó náà fi ń dalẹ̀ rú tẹ́lẹ̀. Èmi kàn wo lọ́kàn mi, mo kàn jókòó, mo rò ní that tíjọba bá lè ṣe báyìí, tí wọ́n pè Ìgbòho pé tó yà, don't worry, àti ríṣẹ́ tó ṣe tẹ́lẹ̀, Fúlàní ni ò fẹ́ kó o ṣàṣeyọrí, ó yá nísìn, ṣùgbọ́n o, ibi báyìí, ibi báyìí, ibi báyìí ni a fẹ́ kó o ṣe o, nǹkan báyìí, nǹkan báyìí báyìí la fẹ́ kó o ṣe o. We just want you to protect. Ẹni tí ó dà yín láàmú, ẹ má dọ́dọ̀ ẹ o. A fẹ́ kẹ́ protect Yorùbá region. Ah, Ọlọ́run o, táwọn èèyàn bá gbọ́ lé ní pé wọ́n ní kí Ìgbòho ṣe bẹ́ẹ̀, àwọn táwọn ò mọ̀ pé ní nǹkan kan lára rárá rárá, they will come out, wọ́n á jáde. And ká fúnlẹ̀ Yorùbá lóṣù 2, ó pẹ́ ju oṣù 3, ẹ rí i pé Fúlàní kan kò ní tó wọlé Yorùbá wá wá sọ pé òun pa anybody mọ́. Tó bá tiẹ̀ try ẹ̀, tó bá gbọ́ ah, irin tún tó pàǹgbà yẹn ni. Àní Sọ́líù sákò ní, ó sákò ní gọ̀gàn, ó sá wá Bẹ́kúta. Kì í ṣe pọ́n sọ fún mi tí mo fojú ara mi rí ni. Ìgbòho wá sábẹ́kúta o. Pápá hotel kan wà ní Pápá láti máa lọ sọ́nà Láàrò, hotel ńlá yẹn, ibẹ̀ láti pàdé ẹ̀ lọ́dún náà ló la everybody àṣẹbùsì lọ́dún náà o. Ọwọ́ pé wọ́n kàn gbọ́ pé Ìgbòho wà lógùn State, Sọ́líù tún gbé lẹ̀ láti Sábó. Ẹ wo Pápá sábẹ́òkúta, láti Pápá ó fọ̀gbọ́n pé Ìgbòho wà lógùn State, Pápá ló ní Ìgbòho wà ó. Sọ́líù dẹ̀ sá kúrò ní Sábó, ó padà sá lọ Ìlọrin. Ọmọ burúkú mu tún ti dé lẹ́yìn ẹni BBC wá interview ẹ̀ lásán kẹ́yìn. Sẹ́ẹ̀rí Sunday o, sẹ́ẹ̀rí Sunday o, tí bá ti gbórúkọ rẹ̀, ẹ̀rú rẹ̀ àṣìwọ́ bà mí. If Fulani could be saying that, it means pé àwa Yorùbá ní nǹkan tá a lè fi ṣẹ́gun lọ́wọ́. Yorùbá ló lórí ogun, kì í kẹ́yìn ogun. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ìjọba wa, Yorùbá ní nǹkan tá a lè fi gbèjà ara wa lọ́wọ́ bẹ̀ tó wá kú ká lò ó, torí pé ní tí Ìgbòho dé yìí, àwọn Àgbẹ̀kọ̀yà wọ́n kóra wọn lọ bá wọ́n lọ play homage sí nílé. Ìjọ tí mo wo fídíò yẹn, mo rò lọ́kàn mi pé if these people are ready like this, Ìgbòho ò ní fẹ́ dìde. Ìyà tó dẹ̀ ń jẹ wá nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run, solution wà. Nísìnyí tí Ìgbòho ti dìde yìí, nísìnyí táwọn ń tà ti di, táwọn Àgbẹ̀kọ̀yà ti dìde mọ́ yìí, àìmọye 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 àwọn society náà tó máa dìde mọ́ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn ẹni yóò ṣojú lásán, tó jẹ́ tíjọba bá gbà wọ́n láyè, tó bá kán sínú igbó wa, ta ló ń jọmọ ẹpẹrin níwájú ọmọ apẹyàn? Ta ló jẹ́ Fúlàní? Wọ́n á sá kàbàkàbà. Ẹ̀yin ọba wa lẹ́lẹ́ bá wa ṣiṣẹ́ yìí torí Ọlọ́run. Àrò ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá, ẹ bá wa rí sọ́rọ̀ ààbò. Ẹ jẹ́ kí Sunday Igboho kó wúlò fún wa. Kò sọ pé ó ti rẹ̀ òun, kò sọ pé ó ti sú òun, but kí n tó bá máa ṣe ń sìn, kó lọ́wọ́ ìjọba nínú, kó lọ́wọ́ òfin nínú, kóun fún rẹ̀ wá di agbófinró. Ìyẹn ò tún ní jẹ́ kí DSS tún kù gìrì lọ tún kà mọ́lé mọ́, torí pé ìgò kan kò gbọ́dọ̀ fẹ́ni lépo, kò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì. History ò dẹ̀ tún gbọ́dọ̀ repeat ara ẹ̀. Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ níjọba nífẹ̀ẹ́ wa, ní wọ́n fẹ́ ká kúkú oró náà, fẹ́ kí wọ́n jí wa gbé mọ́. Ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn, ẹ wo àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, ẹ wo nǹkan lọ ṣe ń lè Ìgbòho.
Ògbòdò owó ní làkínní owó ààrẹ wa jáwé oríjì oṣù olé ní bínú ni àfẹni tí ọ̀fẹ́ gbà ọmọ fi gbẹ di ààrẹ lọ. Sápọn garin lórúkọ tí à ń pè ọjọ́, bírí bírí lórúkọ tá à ń pè òun. Òun ló dín fáfọ̀rùn mi wà tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ sí Ọ̀rúnmìlà nílé ayé tó ń lọ yìí. Olóhùn ó ṣe gudugu méje yàyà mẹ́fà. Ọ̀rúnmìlà délé ayé tó bá obìnrin àjẹsùn. Aláyé wa gbọ́ pé Ọ̀rúnmìlà kí ló tó ṣe bẹ́ẹ̀. Wọ́n mẹ́jọ ọ̀run sógún orógbó ní ẹjọ́ ọ̀run, ẹjọ́ ọlẹ́jọ́ ọ̀run ní ẹ̀fọ́ orógbó ní ẹ̀fọ́ Ọ̀rúnmìlà rẹ̀. Olódogójì ọjọ́ kún tó dájọ́ Ọ̀rúnmìlà. Wọ́n mú ẹjọ́ ọ̀run sógún òbí. Ogún òbí lẹ́jọ́ wọn lẹ́jọ́ Ọ̀rúnmìlà ni. Olódogójì oṣù kún tó dájọ́ Ọ̀rúnmìlà. Wọ́n mẹ́sàn sógún atare. Ogún atare ní ẹgbẹ́jọ́ Ọ̀rúnmìlà lẹ́ mú wa. Olódogójì ọdún kún tó dájọ́ Ọ̀rúnmìlà. Wọ́n jẹ́ ìfẹ́ àparò àparò ní kí wọ́n ní mọ̀múra mọ̀mú jẹ́ lọ́wọ́ àparò òkè. Ààrẹ wa gbọ́ tẹ bá ń ṣe mọ̀múra mọ̀mú jẹ. Gbogbo tẹ bá ń ṣe mọ̀múra mọ̀mú jẹ. Àfẹ́mí àfẹ́mí àfẹ́ lórúkọ méjì àfẹ́lá. Ìkọ́ ní borí adé ìyá àlùkò ní borí ògún yẹn. Tí ọ̀fọ̀fọ̀ bá pé gba ní tì, ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn. Ẹni tọ́lọ̀ ń yá lóhùn rè, táyé yá lóhùn rè, ó sì ṣe pẹ́. Tí ọ̀fọ̀fọ̀ bá pé gba ní tì, ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn, kì í pé méjì. Ẹni tọ́lọ̀ ń wá yá lóhùn rè, táyé yá lóhùn rè, ó sì fọ̀ kún wa. Ẹ mọ́ bí mi ṣe mi ní ṣe mi, ṣe mi ò ní já fi mi palẹ̀ láéláé. Ẹ mọ́ bí mi ṣe mi ní ṣe ètò oníjà fi bọ̀ sí. Ẹ mọ́ bí mi ṣe mi ní ìṣe òbí akérèbọ̀tò oníjà fi bọ̀ ìsà. Ewé ayé náà láàrin kan sẹ́ni tí ọ̀rẹ́ ń tọ́ yẹn. Ẹ bá ń dènà dé ààrẹ wa, ààrẹ ó ti lọ tán. Àwọn kan máa jẹ ẹ̀gbọ́n bẹ́ lórí ilé ni, ó fò gẹ̀rẹ́ ni.
Agbókege tó gbọ́ àbọ̀ àgbọ̀rá kòrò ti gbé ààrẹ pẹ́ bọ̀ ẹ sì tọ́ bí mo ṣe wí yẹn ló ṣe rí ẹ àbákà tó lọ ń pèlè lọ́wọ́ ẹ̀rọ ní ogun ẹ̀kọ́ àdúgbò ẹ̀ ní jábọ̀ ẹ̀kọ́ àdúgbò ẹ̀kọ́ àdúgbò àwọn tó láyà dúró tì àwọn yàrá dúró tì ẹ̀ ní sì ṣe o ẹ Yorùbá.
Ó já sọpẹ́, ó padà já sọpẹ́. Ìgbòho ṣàmúlò padà já sọpẹ́. Ẹni sọ lẹ́nu ó pàdánù ohun gbogbo. Olùbàdàn, kábíyèsí, ẹ ṣeun o. Àìmọye ìgbàlárò kan àti mẹ́kún sùn dá wa. Àìmọye ìbéèrè tí bàbá dámì àti bíra ẹ̀ nígbà ojú ogun lè. Ọmọ olórí oníkú sí pọ́ọ̀ṣìkà gbókun díẹ̀ kókó sí kòtò mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ́lẹ̀ fọmọ olóore o. Olùbàdàn, kábíyèsí, amóore ọba Lámìdí Ládọjà. Bàbá ló lọ́mọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ọlọ́mọ. Bàbá rántí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n rí pé májàsọ́lá ò kí n jíjà ẹbí o. Ọba Ládọjà ló jẹ́ kó tún yé mi pé Ìbàdàn kọ̀ wọ́ sí Ìbàdàn kọ̀ yàn jẹ́. Àtúnfàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ààrẹ wa, Aṣíwájú Ahmed Tinubu, torí báàrẹ̀ ò gbà kó sóhun tẹ́nìkan ṣe sí. Gbogbo ọmọ Oòduà ní tílé tó kó, gbogbo Afẹ́nifẹ́re nílẹ̀ yìí àti lókè òkun, amóore o. Kálàáfíà òjọba ní Sunday Igboho ń fẹ́. Kórílẹ̀-èdè yìí gòkè àgbà, káwọn ọmọ Yorùbá wà lálàáfíà. Ogun ajínigbé ajínigbàdọ̀rọ̀ ìtàn lọ́mọ Adéyẹmọ ń fọ́n rere. Gbogbo onílára ẹ̀dá ẹ̀ káàárẹ̀, gbogbo abẹ̀yìnbẹ̀bọ̀ jẹ́ múra sí i o. Ó tàn bí ó tàn lórí wọn nígbà tójú ogun lé. Ẹ ti gbàgbé, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀ tó bá ní kó kan ilẹ̀ tó máa mọ̀lá, kò sẹ́ni tó yé. Ẹjẹ́ àfìfẹ́ lò ká ṣera wa lọ́kàn ní májà sọ́lá ń fẹ́ torá lọ́pọ̀ à ń jọ wọ́n àníyàn à ń jà.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó máa gorí afẹ́fẹ́ àkókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà. Sunday Igboho ó gba àlejò àwọn Àgbẹ̀kọ̀yà, gbogbo wọn ni wọ́n sì wá pledge allegiance sí pé tó bàbá bẹ́ẹ̀ bá ti ló yá, ó ti yá àwa náà, àti ṣetán táwa náà máa gbé a ṣetán láti tẹ̀lé yín. Ó wá kú kíjọba kó bá wa fàṣẹ sí i. Bákan náà ní pé rí jingle oṣù alápọ̀nlé tí a ṣe. Bẹ́ẹ̀ ni, ní 2023 a ṣe quiz yẹn tá a pè ní oṣù alápọ̀nlé. Ó jẹ́ ìbéèrè àti ìdáhùn táwọn èèyàn sì gba ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀, ẹ̀bùn ńláńlá ń gbà yẹn gan. Kódà àròpá ẹnìkan tó promise wa ní hajj, àròpọ̀ máa fún wa ní, but kò bọ́ sí torí time yẹn ní hajj hán ló hán rẹpẹtẹ. Àmọ́ lọ́dún yìí, lágbára Ọlọ́run, a tún fẹ́ bẹ̀rẹ̀ àfẹ́ ṣe ní ọdún 2026, Ramadan 2026, a máa tún padà gbé wá oṣù alápọ̀nlé because ìpè pọ̀ jù, popular demand ti pọ̀ jù, àwọn èèyàn demand fún ẹ bá gbóṣù alápọ̀nlé wá.
A máa gbé wá lọ́dún yìí lágbára Ọlọ́run. A bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé kó jẹ́ látọ̀dí 1, láti Ramadan 1 títí tá a fi parí Ramadan, bí ìta ṣe ní 2023, á tuntun ṣe báyìí lọ́dún yìí lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lẹ́bùn, rice lẹ́yìn fẹ́ fún wa ní, gàrí ní, ẹ̀wà ní, rice ní. Mummy wa kan láti London, wọ́n máa ń sò fún wa ní oúnjẹ nínú Ramadan. Wọn ò yé ṣe lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún. Láti 2023 yẹn náà ti bẹ̀rẹ̀. Wọ́n máa fún wa ní gàrí, ẹ̀wà, rice kankan bẹ́ẹ̀. Yes, inú tẹ́ ti lè ṣe bẹ́ẹ̀ rí máa o. Ẹ bá ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí, àwọn èèyàn àgbà tó pọ̀ gan tá a fún wọn. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ fẹ́ fún wa ní aṣọ, màmá kan fún wa láṣọ ńgbà yẹn ní 2023, wọ́n fún wa ní aṣọ tó pọ̀ gan. Ẹ bá fún wa lọ́dún ìbẹ́, á pè wá. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wa ní oúnjẹ tẹ́ fẹ́ fi ti ládẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé káwọn tí ebi ń pa kí wọ́n jẹ, kí àánú Ọlọ́run kó lè bẹ́yìn náà. Owó lẹ fẹ́ fún wa ní àbóúnjẹ, ẹ pè fóònù nọ́mbà mi, 08130672361. Bákan náà ni pé dictionary wa, wọ́n máa bá wa kó dé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Officially, mo fi gbogbo ẹnu sọ, ó máa dé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mi béèrè pack kan 20, mi béèrè, mo béèrè fún bíi 40 or 60, torí àwọn èèyàn tó ti ń sanwó wọ́n ti pọ̀ ńlẹ̀ gan. Àwọn èèyàn ti sanwó ẹ̀ ńlẹ̀ gan. Kódà 20 àkọ́ 20 kan ti tán pàápàá nínú owó táwọn èèyàn san sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní interest, ó máa dé ní next week lágbára Ọlọ́run. Mo ṣèlérí, by this time next week Monday, àwọn tí wọ́n ti sanwó lẹ̀, a máa ha fún wọn. Address fi tán máa mú lọ gbẹ̀ náà ti kọ fún mi. Phone number yín náà wà nílẹ̀ lágbára Ọlọ́run. Dictionary yẹn sì wà fún títà fẹ́yìn tẹ́ bá need. Ẹ kàn máa sanwó lẹ̀ ní next week, àgbédọ́dọ̀ yín lágbára Ọlọ́run. Mo lálejò kan lé lónìí. Ẹ̀yin tẹ̀lẹ̀ wà nílé òkèèrè, tẹ́ wà ní òkè òkun, ìròyìn ayọ̀ lálejò yẹn jẹ́ fún yín, torí ńgbà míì ẹlòmíì fẹ́ gbé ẹrù láti Nàìjíríà, ẹlòmíì fẹ́ gbẹ́rù ránṣẹ́ láti ìlú òyìnbó sí Nàìjíríà. Mo ti sọ, Ọlọ́run ti sọ dìrọ̀rùn. Tẹ́ bá rántí, wọ́n ti wá rí, wọ́n tún ti wá padà wá ń sìn. A máa pè wọ́n wọlé nísìn lẹ́yìn tí wọ́n bá ti play jingle wọn tán. Àwọn lẹ máa rí tí wọ́n máa wọlé. Ó yá, ẹ jẹ́ á lọ pé Fatrems wọlé. Mò ń bọ̀.
Lóòótọ́ ni wípé tá a bá máa rìnrìn àjò, ká mẹni tá a máa bá lọ. Bẹ́ẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé wa ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ sí oríire ẹ̀dá. Ká wá ṣe káràkátà láti orílẹ̀-èdè kan sí ìkejì ló ti jẹ́ ìbẹ̀rù bojo fún àwọn ẹlòmíín nítorí àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì. Ẹ wò ó, Fatrems dé, ìrọ̀rùn dé. Bẹ́ẹ̀ ni, Fatrems International Resources ni wọ́n sọ kágbọ́jà gbẹ́rù wọ oríṣiríṣi orílẹ̀-èdè dé ìrọ̀rùn dé ibikíbi tá a bá fẹ́ kó lọ. Àwọn orílẹ̀-èdè bíi United States of America, UK, Europe country gbogbo, Canada, Dubai, Australia, South Africa, kódà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Fatrems International Resources, we ship to your doorstep with ease. Hello Fatrems, 08032818365, 08032818365 tàbí 08185500802, 08185500802. You can also email us at fatremsinternationalresources@gmail.com. Pẹ̀lú Fatrems International Resources àti kẹ́rù kọjá lọ sí oríṣiríṣi orílẹ̀-èdè gbogbo lágbàáyé, ìrọ̀rùn ló bá dé o.
Tó mo kọ́ nílé, mo kàlejò lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí i pé àti ní ẹnìkan nínú ilé tìgòtìgò láwọn wọlé tiwọn. Àwọn gbé nǹkan gbé nǹkan báwọn ṣe máa ń lògò nìyẹn. Ẹ ǹlẹ́ o, brọ́dà wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú kalẹ̀ olóòtú.
Kí lorúkọ yín àti pé iléeṣẹ́ wo lẹ wá represent?
Orúkọ tèmi ni Akínrẹ́mì Babátúndé Abdulfatai.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè, má bínú.
Orúkọ tèmi ni Akínrẹ́mì Babátúndé Abdulfatai, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Fatrems Cargo International Resources.
Mo rò pé nípa orúkọ tó ń dá yẹn àti mọ̀ntán ṣe cargo ti yọ ń bẹ̀. Ẹjọ́ cargo ti yín, ṣé orí omi ni àbójú òfurufú, àbí ẹ fi rán camel bíi tàtijọ́? Ṣé ràkúnmí lẹ fi rán,
Olóòtú,
Kábí bá ẹ ṣe ṣe.
Méjèèjì náà ni a ṣe papọ̀. A ṣe torí omi, a dẹ̀ torí òfurufú.
Torí òfurufú.
Bẹ́ẹ̀ni, méjèèjì la ṣe papọ̀.
Irú àwọn nǹkan wo lẹ̀yin máa ń gbé nínú iléeṣẹ́ yín? Ṣé oúnjẹ jíjẹ ni, mọ́tò ni, àwọn nǹkan ọ̀gbìn bíi tractors tán fi ń ṣiṣẹ́ lónú oko ni, àbí ìwé bíi souvenirs àbí nǹkan kan? Kí làwọn nǹkan tẹ́yin máa ń báyàn kágò lọ́dọ̀ yín?
Lọ́dọ̀ tiwa, a máa ń sábà ṣe nǹkan méjì. Àkọ́kọ́ ni tó ní edibles yẹn, any kind of oúnjẹ, any kind of oúnjẹ tó bá jẹ́ jíjẹ. Tó bá máa jẹ́ ẹja, ẹran ni, ó gbọ́dọ̀ jẹ́ ní tó gbẹ.
Tó gbẹ, tó ti dín gbẹ gan.
Dáadáa, torí gbogbo wa la mọ̀ pé within 7 to 8 days ló máa lò. So láàárín ìgbà tó bá jẹ́ orí òfurufú ló fẹ́ fi rìn.
Fẹ́ fi rìn.
Láàárín ìjọ 7 sí ìjọ 8 ló máa gbọ́jà. So láàárín ìjọ 8 yẹn, tó bá jẹ́ pé tí ò gbẹ ni, ó ṣeé ṣe kó ti máa yọ, kó ti bàjẹ́, kó ti máa yọ dé.
Kó ti bàjẹ́,
Then lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà míì wà tí àwọn airline tó máa ń bá wa gbéṣẹ́ tó máa ń disappoint wa. Wọ́n á ní pé plane táwọn fẹ́ fi gbé, wọ́n ló wà l'Ábùjá, pé ó fẹ́ kó èrò lọ sí ìlú ọba lọ́hùn, pé tó bá ṣe padà dé ló máa kẹ́rù wa. So ó máa jẹ́ kí yẹn delay ìgbà míì kó jẹ́ 10 days. So but mostly ìjọ keje, ìjọ kẹjọ. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan rú ẹ̀, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báyẹn ló máa ń jẹ́ bí ọjọ́ 10 tó máa fi gbé. So àwọn ẹja tó wà ńbẹ̀, ẹran, ẹja tó bá wà ńbẹ̀, ó láti jẹ́ ní tó gbẹ, tó gbẹ dáadáa. So lẹ́yìn ẹja àti ẹran àti pọ̀nmọ́, pọ̀nmọ́ náà gbọ́dọ̀ jẹ́ ní tó gbẹ, tó wà okay. So lẹ́yìn yẹn, bí rice, ẹ̀wà, rice ọ̀fadà, ẹ̀wà, iṣu, ẹ̀gúsí, gbogbo nǹkan tẹ́nu ń jẹ pátápátá. Kódà Títí dé ẹ̀kọ àti fùfú.
Ẹ lè gbé gbogbo àwọn nǹkan yẹn.
Gbogbo ẹ̀ là ń gbé. Ẹ̀kọ, fùfú, irú, ògìrì.
Àwọn yẹn á ti Ẹ̀fọ́ àti fùfú á ti bàjẹ́.
Ayọ̀ kò lè bàjẹ́ láàárín ọjọ́ 7. Fùfú àtẹ̀kọ lè bàjẹ́ láàárín ọjọ́ 7.
Mo tún gbọ́ tuntun.
So apá kan nìyẹn nú ẹ̀. Apá kejì ni pé a máa ń gbé spare parts.
Spare part mọ́tò.
Ti spare part ti mọ́tò àti ti ọkọ̀ ojú omi àti tọkọ̀ ojú òfurufú.
No, tí mò ń sọ ni pé spare part, ṣé spare part mọ́tò?
Ti mọ́tò. Ti ọkọ̀ ojú omi.
Spare part ọkọ̀ ojú omi.
Yes. Àwọn blade wà lábẹ́ ẹ̀ tó máa ń rún blade ńlá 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 yẹn. Àwọn míì wà tí a máa ń gbé travel. So àwọn míì wà tí wọ́n bàjẹ́.
Ṣé láti ìlú òyìnbó wá síbí àbí láti bí sọ́hùn?
A máa ń gbé tó fẹ́ repair ẹ̀. A máa ń ṣe repair and return. So a máa gbé lọ.
Fúnra yín?
Fún repair.
Iléeṣẹ́ yín máa báyọ̀ gbé lọ, wọ́n á lọ tún ṣe.
Wọ́n á lọ tún ṣe.
Ẹ tún máa báyọ̀ dá padà.
Yes.
Ṣẹ́yìn náà lẹ máa monitor ẹ̀?
Àwa la máa ṣe gbogbo ẹ̀. Because àwọn máa sọ àdírẹ́sì sí ẹ̀, àdírẹ́sì ẹ̀ fẹ́ bá wọn tún ṣe lọ́hùn. Ibẹ̀ la máa send Wọ́n lè ti parí ẹ̀, wọ́n á sọ fún pé àwọn ti parí ẹ̀, wọ́n á ti sọ fún wa pé wọ́n ti parí ẹ̀.
Send ẹ̀ sí. Kékeré wá bá wọn gbé.
Padà yẹn. So gbogbo any kind of spare parts ti caterpillar, ti ọkọ̀ ojú omi, tó gbà mí wà náà, ọkọ̀ ojú òfurufú tó bá ní problem tó gbé wọn lè ṣe ń bí báyìí, ó ní àwọn company tí wọ́n ti ṣe ní abroad, so wọ́n á gbé wá fún wa. So àwọn bá wọn package, a máa gbé lọ sí company, wọ́n bá wọn tún ṣe. So gbogbo anything spare parts, kódà táyà plane, bó ṣe tóbi tó yẹn, a máa ń gbé. So for repair, gbogbo anything tó bá jẹ́ spare part.
Ẹ ti gbọ́ báyìí.
Medical equipment náà. Àwọn pẹ̀lú àwọn ńlá ńlá báyìí ni wọ́n, so a máa ń gbé survey equipment. Àwọn kan máa ń wá láti abroad tó máa ṣe àwọn survey ní àwọn north yẹn. So tó bá ti parí àwọn iṣẹ́ yẹn, tó bá ti ń padà, àwọn lọ́ntì wọn wá ní káwọn bá wọn gbé iṣẹ́ yẹn, káwọn Padà.
wọn kó padà.
So àti survey equipment àti medical equipment àti wọ́n ní gbogbo ẹ̀ nǹkan báyìí báyìí, gbogbo ẹ̀ là ń gbé níṣẹ́ wa.
Ẹ lè bá yàn import mọ́tò wọlé?
Bẹ́ẹ̀ ni, àlùbá import mọ́tò wọlé, a máa ń ṣe.
Bóyá mo kàn lọ ìlú òyìnbó ń sìn, bóyá mo lọ Amẹ́ríkà bí mo lọ London, mo wá rí mọ́tò kan tó já woof, tàbí inú àwọn olólùfẹ́ mi wò pé bàbá gbàgede àgbé mọ́tò yìí fún ẹ, mo lè pe Fatrems, yes, Fatrems, ẹ yá, mo ti ní mọ́tò kan bí, ẹ máa bá mi gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ la máa ṣe létí tá dẹ̀ sí Nàìjíríà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Tá dẹ̀ dé sí Nàìjíríà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló sì wà lákọ̀ọ́kan.
Wow. Ẹ̀yin èèyàn wa, ṣe rí i pé n táwọn wa lọ sí Sokoto, òun rèé lápò Sokoto wa yìí, kí la tó ń wá kiri? Ó yá, ẹ máa bá wa bá Fatrems, ẹ máa bá wọn ná. Ẹ jẹ́ lè sọ nọ́mbà yín fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kẹ́ẹ̀tẹ̀ tó sọ nọ́mbà, ẹ má bínú. Àwọn kan wà, owó náà máa fi ń léèyàn sá. Wọ́n lè ní package 200,000 ní kíní kan. Ẹ ṣé tí yóò gara?
Tó gara.
Ẹ má parọ́.
Tí wọ́n gara.
Kò gara rárá.
Rárá rárá, kò gara.
Èló lẹ́yìn gbé package?
Package tí o ju ₦8,000 lọ.
Èló?
₦8,000.
8,000?
Bẹ́ẹ̀ ni.
Péré?
Péré, kò jù bẹ́ẹ̀ lọ.
Package anything téèyàn fẹ́ gbé.
Tó bá tó lọ́jà tó tún Tó ní volume tó wọ bẹ́ẹ̀ bí 1 ton, 2 tons, tó dín wọn lónà. Bẹ́ẹ̀ni.
Ah.
Bó ṣe rí nìyẹn.
Ẹ̀ṣọ́ ọ̀tọ̀ wọn á dẹ̀ rí gbà.
Bẹ́ẹ̀ni, tí ò ní wàhálà nù, tí ò ní.
Wọ́n lè ṣe abẹ́ gé nínú 8,000 per kg.
Ọlọ́run, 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 Ọlọ́run là ń ṣe fún. So ó dẹ̀ san ọlọ́tọ̀ tó dá tó dẹ̀ san ọ̀rẹ́.
Ọlọ́run ẹ̀ ṣe fún ẹ̀ ṣe sápò ní.
Ẹ ṣe o tí àwọn òbí ẹni bá la ṣe máa gain gbogbo gain yẹn, gbogbo ètò àwọn gbogbo ètò wà nínú ẹ̀, gain wà, kò sí wàhálà. Kódà tó lè Bẹ́ẹ̀ ni, níbi tó lè àwọn kan tó máa ń sọ pé àti gbé pọ̀nmọ̀ travel lọ sí US, àyà wọn máa ń jẹ́ àdìgbò níṣẹ́ tiwa kọ́ pé wà àwọn bá ṣe máa dúnàdúrà lórí ẹ̀ tó dẹ̀ máa doorstep ni.
Nínú 8,000 per kg. Doorstep lẹ́ máa bá wọn já sí.
Bẹ́ẹ̀ni,
Ìṣẹ́pẹ́ máa ní kán wá sí ọ̀dọ̀ yín kán wá gbé.
Irọ́. Tó bá jẹ́ pé UK ni, a ṣe doorstep, a ṣe office pick up, a lè ṣe pay in UK. Mẹ́ta ní bá jẹ́ pé UK stuff ni. So à ń ṣe pay in UK, à ń ṣe doorstep, a lè ṣe.
Ẹ má bínú, ẹni sóyìnbó lé àná òní kò tó doorstep, pay in UK, full stop àgbélẹ̀ tó pè.
Bẹ́ẹ̀. Pay in UK, Doorstep àti Pick up, yes.
Doorstep. Pick up office. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bá a ṣàlàyé ẹ̀.
Yes, cherry pay in UK yẹn, tó bá ti dán, òun ló máa sanwó clearing náà fún ara rẹ̀.
Ìyẹn pay in UK yẹn.
Á di sọ́dọ̀ tiwa o, owó clearing kan tó kù yẹn, òun ló máa ṣe fún ara rẹ̀. But tó bá jẹ́ office pick up ni, àwọn ti máa clear, akọ̀dọ̀ office, akọ̀gbé ni.
Àsanwó tẹ̀ fi clear ẹ ti láti gbogbo ẹ̀kẹ́ tó gbé.
Asan Ẹ̀kọ́ tó wá gbé, wọn àti sanwó yẹn, akọ̀dọ̀ office, àgbé ni. So tó bá jẹ́ pé Irọ́, àti gbogbo ẹ̀ bí Ká tó lọ.
Ṣé a tún sanwó tẹ̀ fi clear yẹn? Lá níbí ìkẹ́ tó lọ.
So akọ̀dọ̀ office, akọ̀gbé.
Akọ̀gbé ni.
Yes, so tó bá jẹ́ pé home delivery ni, so abalẹ̀ nù ẹ̀nà ni àti máa gbogbo ẹ̀ láti bá abáṣẹlẹ̀ nù ọ̀nà ni.
Ẹ̀kọ́ kan lẹ̀ kòkò yóò yá o.
Kókókó, dispatch ara ti dé, kókókó agbẹ̀rù wọ́n á dẹ̀ ti mail ẹ̀ tàbí kọ́ text ẹ̀ pé ẹ̀rọ ẹ̀ ti dé o, ìjọba bàbá ẹ̀ ó ń bọ̀.
Wọ́n máa gbé wá.
Kó lè wà Lọ́mọ àgbẹ̀bọ̀sìn bá mi wà tó mọ̀ fún wọn fẹ́ dá kọ́nu kọ́ họ́lẹ̀ tí wọ́n bá tí a bá gbé délé tó ti pè tí ó sì ń lé, àwọn ẹ̀ máa dá padà ni.
Kó lè wà round.
So ó dẹ́gbà tó ń bá tó ráyè kó tó gbé padà lọ, bọ̀dọ̀ bá ti wà lé àgbà nǹkan ẹ̀, á dẹ̀ sign, á dẹ̀ máa.
tó Advantage kẹ́kọ̀ọ́ test ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Tàbí kẹ́ mail ẹ̀.
Bẹ́ẹ̀ ni, á ti test látọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ti gbọ́ reply kẹ́ tó gbé lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn agent wa tó wà lọ́hùn, wọ́n ti sọ fún iṣẹ́ ti di òde kìíní o. Àwọn náà tó máa rí bí pé ó ti dé because a ní tracking number tàbí ní track bí iṣẹ́ ń ṣe ń lọ. So tó bá ti dọ́hùn, tó bá ti fẹ́ gbé, àti mọ̀ pé ọ̀la báyìí wọ́n ti kọ delivery time tó máa delivery, wọ́n ti kọ́. So wọ́n á dẹ̀ ti sọ fún pé à ń gbé bọ̀ ní bábá bábá yìí o. So á dẹ̀ àgbà nǹkan. Ṣùgbọ́n tó bá jẹ́ Amẹ́ríkà ni, méjì ni ìṣẹ́lẹ̀ kò jẹ́ doorstep or kò jẹ́ office pick up.
Lẹ́yìn ṣe ní Amẹ́ríkà?
Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni.
Ìyẹn mà tún rọrùn.
Ó rọrùn gidi gan ni. So ìṣẹ́lẹ̀ kò jẹ́ pick up or office, but tó majorly táwọn èèyàn máa ń sábà ṣe jì, office pick up ni, torí pé wọ́n ṣẹ̀ máa láti ọ́fíìsì yẹn, wọ́n ṣẹ̀ máa calculate ibi tí Distance làwọn kí ni So ọlọ́wọ́ pé distance yẹn tó fẹ́ gbé láti ibẹ̀ yẹn wá sílé òun yẹn, ó pọ̀ jù, pé kò ń gbé mọ́tò òun kò ń lọ gbé nǹkan.
distance yẹn. Wọ́n máa fi ṣe owó yẹn.
So
Ẹ bẹ̀ṣẹ̀ wá rí, ṣé àwọn pé kò possible kẹ́nìkan máa gbé Texas, Houston, kẹ́ni kó wá gba nǹkan ní níbo ní Amẹ́ríkà, ní Amẹ́ríkà o, kẹ́ni kó wá gba Chicago?
No, kò possible.
Báwo lẹ ṣe máa ṣe yẹn?
Ibi ní every state ta ní láti ní most of our agents. So ibi tó ń fẹ́ yẹn, state náà ló máa já sí fún ẹ. So o lè wà ní Maryland kó ló fẹ́ Ẹ o lè wà ní Maryland kó ló fẹ́ lọ ọ̀fẹ́ wọ Atlanta, o lè wà ní Indianapolis kó ló fẹ́ lọ kí ní kó lọ gbẹrù rẹ̀.
Ọ́fíìsì yẹn náà ló máa ti wá gbà.
So gbẹrù wọn.
Kódà Fatrems ti fi ẹrù ríránṣẹ́ àtẹrù gbígbà, wọ́n ti ṣe nírọ̀rùn o. So ṣé bó ṣe wà ní gbígbé lọ́hùn yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe wà ní látọ̀hún gbé wálé?
Bẹ́ẹ̀ náà ló ṣe wà. Àwọn agent wa náà wà lọ́hùn. Tó bá ti pà wá mi pé àwọn lẹ́rù táwọn fẹ́ gbé o, àmọ́ àwọn agent Àgbà àwọn send address, wọ́n send postcode àti phone number.
Ẹ̀kọ́ gba àdírẹ́sì wọn.
So address, phone number, orúkọ, address ilé yẹn, postcode àti phone number. Tó bá send ẹ̀ sáwà, àwọn send ẹ̀ sáwọn Ẹ lọ bẹ̀, ẹ lọ wò.
agent yín.
Bákan méjì ni, ṣé ẹ fẹ́ gbé wá ẹ sí ọ́fíìsì, Ẹ torí charges yẹn yàtọ̀.
Sí ọ́fíìsì, àbí ká wá gbé. Ọ̀tọ̀ọ̀tọ̀.
Tó bá yẹ pé wọ́n máa gbé wá ní, owó ẹ̀ yàtọ̀. Tó bá yẹ pé wọ́n máa lọ gbé ní, owó ẹ̀ yàtọ̀. So wọ́n add, tó bá yẹ pé wọ́n máa lọ gbé ní, wọ́n add, wọ́n á lè gbé scale lọ, wọ́n á wọn ẹrù yẹn.
Ẹrù yẹn.
So wọ́n á lè sọ fún wa pé wọ́n ti wọ́n á ti wọn iye báyìí ló tó. So àwa sọ ìtàn fẹ́ Àṣàjì wọn.
Ẹ wá ṣáàjì wọn.
So wọ́n á lè gbé wá sí Nàìjíríà.
Ó dẹ̀ máa safe.
So tí ó sì wá láti kọ̀ọ̀kan ara.
Tó bá wá dé Nàìjíríà yẹn, ṣètò doorstep wọn náà ní Nàìjíríà?
Àtijọ́ máa sọ àtàwọn wọ́n lè náà ní ẹbí àwọn tó fẹ́ wá gbé.
Wọ́n fẹ́ wá gbé.
Tó wá àti gbé káwá gbé dání. Wọ́n lè pé ọ̀fẹ́ ká bá wọn náà gbé lọ ni, àsọ fún wọn, máa pe àwọn mọ́tò tó máa gbé, Ẹgbẹ́sẹ̀ lọ bí, for example, wọ́n já sí Ìkẹjà, olóhùn gbé, òun gbé Lẹ́kì. So a pé àwọn tó máa gbé fún yàtọ̀ Lẹ́kì ilẹ̀ máa gbé. Kò transparency ni, kò sí nǹkan kan náà. Ẹni tó fẹ́ gbé ní ìbá ló máa gbà àbẹ lẹ́lẹ́ yẹn náà lẹ́yìn tó lè wà bá yín gbé. So bá ti ní kò sí ẹ̀yà ìbá gbé alẹ́ deliver sí wọn tí ó sì wàhálà kankan nínú rárá.
Ẹni wá gbé Maiduguri?
Yes, ó lè débẹ̀. Yes, ó tiẹ̀ ìyẹn tiẹ̀ kọ́ mọ́ dáadáa. Ẹni tó gbogbo àwọn tẹ́lẹ̀ àti pè ní Fatrems Cargo and Logistics. So àwọn logistics yẹn, àwọn tó bá ń bá wa gbé ẹrù, àwọn bọ́ọ̀sì ńlá Wọ́n ti wà.
Àwọn ní logistics.
So akọ́fọ́lá lè tó máa já sí ní Maiduguri ni wọ́n á dẹ̀ gbé.
Ní ọ̀hún.
Wọ́n ti fún dẹ́rẹ́bà lówó, ẹni tó fẹ́ já sí lọ́hùn, ó ti àti gba nọ́mbà ẹ̀, dẹ́rẹ́bà, nọ́mbà dẹ́rẹ́bà àti gba nọ́mbà ẹ̀. Bọ́lódé o, òun tí wọ́n bí kan bọ́lódé, òun ti já pé òun ti jálẹ̀ àdẹ́bẹ̀ tó jálẹ̀ sọ̀rọ̀ lọ́hùn ẹ̀ ló wọ́n ti jẹ́ ruyin lẹ̀ ẹ wò kó tó kó ń bẹ́ o, ṣé ruyin pé ṣé kò sí nǹkan tó dín nǹkan? So adẹ́gbẹ̀rù ẹ̀, kò sí wàhálà náà.
Now, ó possible kí èèyàn fẹ́ pè yín láti béèrè pé èmi wà bí báyìí l'Amẹ́ríkà o, níbo làdírẹ́sì yín o? Ṣé ẹ máa pe àdírẹ́sì bí ni, àbí tẹ́ni yẹn bá ti pè yín, ẹ bá sọ̀rọ̀ ẹ fún ládírẹ́sì lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, tó bá ti pè wá pé torí pé mi gbogbo àdírẹ́sì yẹn náà kò ló wà nígbà. So tó bá ti pè wá ní pé ibi bá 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 báyìí ni òun, for example, ntí mo ṣe last week ká tó lọ, mo ṣe kan Indianapolis, mo ṣe kan ìkan Atlanta. So Indianapolis yẹn mo ṣe last week yẹn, máa bẹ̀rẹ̀ ní títí Friday ilé. Ó máa bẹ̀rẹ̀. So ó fún mi ládírẹ́sì ẹ̀, mo fún, ó pè mí, so mo fún ládírẹ́sì, ó ọ́fíìsì pick up ló fẹ́.
Ok, ó kàn ó kò mọ̀, ó kàn pè yín ni pé mo lọ́fíìsì wà ní Indianapolis, ẹ dẹ̀ sọ fún straight.
Ẹ so ní ìsìn tẹ́lẹ̀ bá ti dé bẹ́ẹ̀ sìn, akọ̀ lọ́fíìsì yẹn àlọ́ ọ́fíìsì, wọ́n máa text òun náà ìgbẹ́ ẹrù ẹ̀ ti dé.
Wọ́n á dẹ̀ message.
Wọ́n á dẹ̀ message ẹ̀, so òun náà á dẹ̀ lọ bẹ̀, á dẹ̀ lọ gbà. Kò so easy, kò ní wàhálà wọn.
Tẹ́mi bá wá wà ní Amẹ́ríkà tí mo fẹ́ gbé ẹrù, tàbí mo wà London, àbí mo wà níbikíbi lágbàáyé, Phone number wo ni mo lè pè pé fóònù yín pé mo fẹ́ pè yín Nàìjíríà pé ẹ sà, ó dà ó ní ọ́fíìsì yín, ó yẹ júwe o, mo ti lẹ́rù ní Amẹ́ríkà o, mo ní ní Chicago tàbí mo ní Texas àbí mo ní ní UK, mo wà ní Manchester, níbo ni?
Bẹ́ẹ̀ ni sà.
So mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́ bá yín. Then ẹlòmíì mọ̀ ṣe ń wò wá yìí, wọ́n á fẹ́ pè yín kan bí yín léèrè pé ok, báyìí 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 o, kí ni nọ́mbà tí wọ́n lè pè yín sí tó lè yẹ pé wọ́n máa bá yín sọ̀rọ̀ direct, tó máa wà lórí WhatsApp tàbí lórí normal call?
Bẹ́ẹ̀ ni, phone number tèmi iléeṣẹ́ wa ní 08032818365. Lẹ́ẹ̀kan sí.
Ó wà náà flyers ta Ó wà ní flyer.
Ó wà, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni 08185500802.
Ẹ̀yin aráalé, Yorùbá ní tí ilé oko ò bá jìn, ìlà kì í kó. Ohun tá à ń wá lọ sápò sí Ṣókótó, òun rèé lápò Ṣòkòtò wa. Ẹ̀rí pàtí gbé ẹrù dìrọ̀ Fatrems kó bẹ̀bẹ̀ dé o. Gbogbo tá a fẹ́ béèrè, èmi rò pé òun láti bá a béèrè, àmọ́ tó bá jẹ́ ní béèrè, ẹ pè wọ́n, wọ́n náà wọ́n kẹ́bi wọ́n. Mummy wa, daddy wa, ẹrù tẹ́ fẹ́ kọ́ bá yín gbé láti Nàìjíríà, tẹ́ tí ń rò pé táwọn kí n má bàa iléeṣẹ́ kan jẹ́, ẹ ti mọ̀ ẹ tó bẹ̀rẹ̀ láti dí ẹ ọ̀hún alẹ̀ mọ́ yín yẹn, ẹ̀yẹn sápò Fatrems. Èyí tí ẹ ti pa àwọn Korea, ẹnìkan tiẹ̀ sọ fún mi nígbà dictionary, ẹnìkan ló fẹ́ ra dictionary ní Canada. Wọ́n á ní kókè iye báyìí báyìí ni màmá yẹn ní ẹ má lọ DHL, sorry, mo ti sọ̀rọ̀, ọ dárúkọ Korea yẹn, ó ní ẹ má lọ síbẹ̀ o, ẹ má lọ síbẹ̀ o, wọn ẹ má dà lóhùn lè ní wọn àìsí iná máa gbé kinní dé, wọ́n tún máa béèrè owó mi lọ́wọ́ wa lẹ́yìn gbogbo tá a ti sọ fún wọn. Mo ní mo gbọ́, ṣé ẹ̀yin ò ní ṣe bẹ́ẹ̀?
Rárá, kò sí nǹkan tó jọ.
Iye tẹ́ bá ti jọ dúnàdúrà yẹn, Ẹni fi kún.
Àwọn tó Àwọn tó ń bá wa ná, tá à ń bá wọn gbéṣẹ́, wọ́n mọ̀ wá dáadáa. Àwọn tó ń bá wa gbéṣẹ́ mọ̀ wá. Plane, our plane gan, trustworthy company ní company tiwa. Gbogbo nǹkan tó bá láwọn fẹ́, àwa máa ní sí customer bó ṣe láwọn fẹ́, bẹ́ẹ̀ la ṣe máa bá wọn ṣe. Mo ní ìyàwó kan ní Kansas City tí mo bá ṣiṣẹ́ pọ̀ mọ́ Ní US.
ní US.
Ìgbà tí ìyá yẹn máa kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ìyá yẹn ní ara òun já wípé many people wọ́n ti bó lọ́rùn àtọwọ́ àtọjà, àwọn ò ní rí àtọwọ́ àtọjà. So mo build the trust yẹn nínú wọn to the extent pé ó dà, ẹ má worry, ẹ fi 5 kg ẹ fi bẹ̀rẹ̀. Tó bá gbọ́ rí Patrice, mo ní ojú wọn ti rí, mo ní ìyá wa, lóòótọ́ lóòótọ́, tí yóò bá sọnù kò lè rí he, tí yóò bá sọnù kò lè rí he. Mo ní ẹ trust àwa.
So pàtó lè máa gbé wá, 10 kg náà gbé wá. So ìbá ṣe máa ń ṣe yẹn, mo sọ fún pé iye báyìí, iye ọ̀sẹ̀ báyìí ló máa lò. Wàhálà gbogbo tó fi débẹ̀ kò jù ọ̀sẹ̀ 3 lọ. So láti ìgbà yẹn, wọ́n bí mo ṣe ń bá yín sọ yìí, mo ti bá wọn gbé pọ̀ mọ́ yẹn, á ti tẹ́ mẹ́ta bẹ́ẹ̀ mìíràn successfully ni, kò sí wàhálà, kò sí wàhálà rárá. So ilé tiwa, ọkàn wa balẹ̀, kò sí wọ́n ní wọ́n pé ń bẹ̀, kò sí sáré kiri lórí ẹ̀. Ẹ bá bá a dòwò pọ̀, ẹ̀ ní jẹ̀bi.
Kódà a ní jẹ̀bi, ẹni bá bá wa dòwò pọ̀ ò ní jẹ̀bi. Iléeṣẹ́ Fatrems, ǹjẹ́ wọ́n wà Nàìjíríà mọ́?
Bẹ́ẹ̀.
Níbo lẹ wà Nàìjíríà?
A wà ní NAHCO Complex, Murtala Muhammed Airport, ní Ìkẹjà.
Nínú Ìkẹjà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So a dẹ̀ máa ń park ẹrù wa nínú Sako Warehouse, sẹ́yìn tí ò mọ̀ bẹ̀rẹ̀ bá ti débẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ bá ní tẹ́ fẹ́ fi ránṣẹ́ láti Nàìjíríà, ẹ̀yin ẹ sápè Fatrems, wọ́n máa bá yín sọ̀rọ̀ direct. Ṣẹ́yìn ń kanra mọ́yàn ṣá?
Ah, kò sí nǹkan tó jọ.
Ẹ kì í kanra mọ́ customer.
Kò sí nǹkan tó jọ.
So wọ́n á fi time, wọ́n á fi bá yín sọ̀rọ̀, wọ́n á ṣàlàyé gbogbo nǹkan tẹ́ bá mọ̀, wọ́n á ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹlẹ́rú o, bóyá ẹ fẹ́ gbé látòkè òkun wá Nàìjíríà, àbẹ́ fẹ́ gbé láti Nàìjíríà wá sókè òkun. Mo tún fẹ́ bèrè kinní kan.
Bẹ́ẹ̀ sà.
Ó possible kéèyàn ní ẹrù inú ilé ẹ̀ ní Nàìjíríà, bóyá l'Ékòó, l'Ógùn State, lọ́yọ̀ọ́ àbí níbì kan? Wọ́n wá pè yín pé Fatrems, mi lè lọ gbé wá sọ́fíìsì yín o, ó wà níbi báyìí báyìí o, ṣé ẹ lè lọ gbé láti bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹrù tí mo ní mo gbé lọ Indianapolis yẹn, mo lọ gbà nílé ni. So wọ́n náà fẹ́ fi.
Ẹ láwọn agent tó máa lọ gbà á.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà fẹ́ fi oúnjẹ ṣe àwẹ̀ ni. So mo dẹ̀ lọ bẹ̀, mo lọ bá wọn gbé gàrí, ẹ̀wà, iṣu, nǹkan kan, mo jẹ́ bá wọn dẹ̀ fi gbogbo ẹ̀. So mo dẹ̀ bá wọn gbé. A máa ń lọ ilé lọ gba ẹrù. Then ẹrù àwọn ilé tí wọ́n ti lò bí báyìí, tí wọ́n tún fẹ́ lọ lò lọ́hùn. So àwọn kan máa ń wà bẹ́ẹ̀, àwọn kan máa tún lò mí, ó ti mọ́ wọn lára. Àfi káwọn kó dání táwọn bá ń lọ. So tí wọ́n bá ti lọ, wọn kó wá fà wá.
Irú ẹrù wo?
Gbogbo ẹrù ilé, gbogbo ẹrù tí yàn lò nílé, títí kan bucket. Títí kan bucket, gbogbo ẹrù tó ń lò nílé, tó ń lò nílé, mi gbogbo ẹrù tó wà nílé tí yàn tó ń lò ní kitchen, ní gbogbo ẹ̀, títí kan spoon, á ní bóun, òun, òye ló tẹ́ òun lọ́rùn. Gbogbo baby seat, baby seat ọmọdé tó fi ń rà, tó fi gbogbo ẹ̀ náà, gbogbo 32 weeks ago, wọ́n ṣe kó wá nìyẹn. So pack everything. So a dẹ̀ bá wọn gbé. Wọ́n ti gbẹrù wọn nísìn.
Lọ sí ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbẹrù yẹn nísìn. Wọ́n ti gbà.
Mo tún gbọ́, mo tún gbọ́, mo tún gbára mi dé o. Fatrems, mo tún gbára mi dé o, ẹ gbọ́. Mo tún gbọ́ tuntun o. Kódà Ọlọ́run á máa fún lè yín iṣẹ́ yín ṣe.
Àmín, àmín bàbá.
Agbára Ọlọ́run kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Àmín.
Lágbára ohun kí ohun tá a bá ti polówó ní BGI TV, ẹ ti mọ̀ pé kì í ṣe irọ́.
Bẹ́ẹ̀ni.
Torí àwa kì í polówó irọ́ nínú iléeṣẹ́ wa. Ẹni tá a máa gbé wa, a kì í torí pé bí ń pa wá ká máa sáré rárá o. Tá a bá ti rí pé lẹ́yìn oṣù lóòótọ́, ẹsẹ̀kẹsẹ̀ tá a bá tiẹ̀ ṣe mistakenly gbé tọ̀ wá with trust, táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní report ẹ̀ pé máa lè dànù ni. Ẹ má jẹ́ kó di nǹkan tí àwọn customer yín tó máa wá fẹjọ́ yín sùn.
Kò sí nǹkan tó jọ.
Torí pé àwọn tó ń wò yín, àwọn olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe tẹ́lẹ̀ ipá gbé o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ṣe rán yín, bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe bá wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kódà kí n rí wọn kan tún pé wọ́n dẹ̀ kí n parọ́. Bẹ́ẹ̀ bá ṣe tó tẹ́ wọn lọ́rùn, wọ́n á pè mí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Gbàgede, ẹ ṣé o, ẹnìkan bá bá tẹ ẹ̀rọ introduce wa, kódà ó káre. Ibi àtẹ̀tù fún mi lówó pàápàá bínú ẹ̀ bá dòde. Ìyẹn ni mo fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe Fatrems, ẹ pè wọ́n sáwọn phone number méjèèjì tí ẹ wò lójú wòran yẹn nínú flyers wọn. Wọ́n ń ṣe bẹbẹ. Ìròyìn wọn tèmi náà gbọ́, ó ní mo ṣe gbà pé máa polówó wọn. Mi kì í dédé polówó èèyàn. Ẹlẹ́ẹ̀kejì tán dẹ̀ máa wá ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n ń bá wọn ná nígbà àkọ́kọ́ yẹn, wọ́n ròyìn wọn láì dá fèmí o.
Bẹ́ẹ̀ni.
Mi ì gbọ́ kẹ́nikẹ́ni fẹjọ́ wọn sùn. Ló ṣe jẹ́ kí n tún gbà wọ́n láyè pé okay, tán bá tún wá, ó yẹ jẹ́ ká gbà wọ́n láyè lẹ́ẹ̀kan sí. So oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò ó, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi wò wá ní fún etí tẹ́ sì fi gbọ́ wá ò ní di láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, gbàgede.